Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Ìyàn ni yóò pa gbogbo ènìyàn ìlú wa tí a bá kọ̀ láti ṣe ọdún Ìjẹṣu. Ọba Ebenezer Adéwùnmí Ògúnmásùyí Kejì, Olùpẹ̀mẹ̀ tìlú Ìpẹ̀mẹ̀ nípínlẹ̀ Ondo ló sọ ọ̀rọ̀ yìí nígbà tó bá BBC Yorùbá sọ̀rọ̀ níbi ọdún Ìjẹṣu ìlú náà tí wọ́n pè ní Ìrèmírè. Ọba àlàyé ọ̀hún tó ní kò sí ọdún ìbílẹ̀ tí kò ní ìdí kan pàtàkì tí wọ́n fi gbé kalẹ̀ ní ọdún Ìjẹṣu ìlú náà ni wọ́n ṣe láti lé ìyàn jìnnà. Àmójútó àṣà àti ìṣẹ̀ṣe ní ọ̀nà àbáyọ sí ìṣòro tí ìlú bá dojúkọ. Ọba Ògúnmọ́lásùyí tó ń ṣe lálàyé pé ó ti lé ní 200 ọdún tí wọ́n ti ń ṣe ọdún náà fi kún un pé ìyàn ni yóò pa gbogbo ará ìlú pátápátá tí wọ́n bá kùnà láti ṣe ọdún náà. Kábíyèsí náà ní àkọlù tó wáyé ní ìlú Ọwọ́ lóṣù tó kọjá ni kò jẹ́ kí wọ́n ṣe ọdún náà láláriwo àti pé àwọn ìkóríta kan tó ti sọnù nínú ọdún ni òun ń gbìyànjú láti dá padà kó bàa lè rí bíi ti àwọn baba ńlá òun tó gbé e kalẹ̀. Lára àwọn ohun tó wáyé níbi ọdún náà ni rírú eérú iṣu wọnú ààfin láti àgbàlá, orin látẹnu àwọn obìnrin ìlú, àkànṣe àdúrà látẹnu kábíyèsí àti jíjẹ iṣu àti iyán láàfin láti sàmì jíjẹ iṣu jákè-jádò ìlú náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.